Ìtàkùn wọlé. Ọmọ rí iná.
Owó kan kó ta. Àké o. Àké.
Wọ́n wù ní káwọn sọ pé ìjọba sọ́mọ̀rọ̀ pé ń gbà.
Ọlẹ́ máa jẹ lábẹ́ wọn. Ẹ jẹ lábẹ́ wọn ni àjọ jẹ lábẹ́ wọn o. Iṣẹ́ ọ̀daràn ló ń jẹ.
Kí lorúkọ rẹ̀ gan? Gbẹdẹmukẹ àbí kí ló ń jẹ́ Gbẹdẹmukẹ ní Sábó. Ó ní òṣèlú lòun ò mọ̀ ṣe ń tòun o. Ó dàbí pé ń jẹ ìjẹkújẹ. Ẹ̀yin ará ilé, ní Sábó ló wà ó. Gbẹdẹmukẹ, èèyàn burúkú ni. Orílẹ̀-èdè Yorùbá gbé wá. No election, no election, yes. A fẹ́ kí Yorùbá dá dúró.
Ẹ̀yin ẹ̀yọ̀ kẹ́kọ̀ọ́
Yorùbá fẹ́ dá dúró.
Fún torí kíni ẹ lọ lẹ̀ Haúsá, owó táwọn ń dà sí.
Àkówó báńkì àwọn àgbà.
Ẹ wo iye tẹ́kọ̀ọ́ dì.
Àwọn epo nígbà tí títí Buhari fẹ́ débẹ̀. Àwọn epo ní ₦68, epo di ₦400. Ṣé Nàìjíríà dá sí àbí bàjẹ́ sí?
Àbílẹ̀ Haúsá, tẹ́ bá ní mẹ́sìn àbílẹ̀
Yorùbá nation.
Wọ́n gbé wọn láti lù ú bí.
Yorùbá nation.
Tí wọ́n wù ú àwọn ìgbà.
Ó yá.
Kí ló wá dé? Àwọn ẹ̀ka báwo òsì lọ ẹ̀ tó
Yorùbá nation. Ìyá oníbàtà, ẹ̀rọ màsáájì wà o. Ṣé ìnira tó wà nù ìlú yìí, àwa fẹ́ kó dópin ni. Kò sówó ń ta epo wọn, gbogbo ẹ̀ ṣẹlẹ̀. Ìdí táwa fi ń pariwo pé a fẹ́ kí Yorùbá ó dá dúró nìyẹn, pé kí Yorùbá ó dá dúró. Bó wá ni màmá pẹ̀lú ìjọba tó wà ń gbòòrò yìí, ìnilára yìí ti pọ̀ ju, àbí ṣé ò tó ni? Lẹ́yìn kọ́ lọ́wọ́ gbà fún wa o. Àá, ìnilára yìí ti pọ̀ jù. Àá, nígbà táwọn èèyàn ò lówó lọ́wọ́, báwọn ṣe fẹ́ rí bàtà rà? Àwọn èèyàn ò jẹun àárọ̀, wọn ò jẹun ọ̀sán. Ẹ wo iye aago tó lù báyìí, ṣe ni wọ́n wà ra bàtà? Ẹ̀yin náà sì bọ́ wọn, ẹ bọ́ àwọn tó yẹ kẹ́ ẹ bọ́ àwọn ọmọ lọ skul. Ìnilára yìí ti pọ̀ jù làwọn kan fi wá dìde pé ó yẹ kó tó gẹ́. Láṣẹ Ọlọ́run, yóò tó gẹ́ lórí wa, yóò tó gẹ́ lórí wa. Ìyá, ẹ káàsán mà. Ẹ wàhálà yìí ti pọ̀ jù, epo wọn, kò sówó nígboro, ọ̀nà wa ò dáa, kò sí wòsàn ọ̀fẹ́, kò sẹ́kọ̀ọ́ ọ̀fẹ́, gbogbo ẹ̀ lórí irọ́ náà ni gbogbo ẹ̀. Gàrí ni ìyá mi mú yìí o, wọ́n dẹ̀ ní ọjà nígbà táwọn èèyàn ta ọmọ wọn ò lọ skul, nígbà àwọn ò rówó gbà tí ò sọjà. Kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Ẹ sọ pé láṣẹ Ọlọ́run, Yorùbá nation ó dá dúró, Yorùbá ó dá dúró, ìtura ó báyé wa. Àmín, àmín. Ìyá ipò gàrí ni màmá mú yìí o. Àwọn ọmọ ò lọ skul. Àmín, àmín. Màmá, Yorùbá nation ni o. A fẹ́ kí ìnira yìí kó dínkù. Ẹni kọ́lọ́run bá wa ṣe. Àṣẹ, àṣẹ. Ẹ wọ̀nà wa bó ṣe rí. Kò sí ẹ̀kọ́ ọ̀fẹ́, kò sí ìwòsàn ọ̀fẹ́, kò sí nǹkan kan tí ń dún yàn nú nínú orílẹ̀-èdè tá a wà. Ìjọba amúnisìn nìkan ni. Kí ló dé? Owó tá a tún náà wọ̀n já rí ná. Tí Yorùbá bá ti dá dúró, wàhálà yẹn ó dínkù. Ọlọ́run ràn wá lọ́wọ́. So tásìkò bá ti tó tí wọ́n bá fẹ́ dìbò wọn, ẹ má bá wọn jáde tì yín o, ẹ má bá wọn dì o. Ọlọ́run ràn wá lọ́wọ́. Ó ní kò sọ́jà, kò sọ́jà. Yorùbá nation. Yorùbá nation. Yorùbá nation. Bàbá, ẹ káàsán o. Ní tó ṣẹlẹ̀ ni pé bàbá, ìlú le, wàhálà pọ̀ ń lù ú. Ẹ wo àtúnkó pamọ́, àtúnrí gbà. Ẹ wo iye tá à ń repo
Mo lọ yáwó fún àmọ́ mi lórí oúnjẹ.
láti lọ skul.
Mo wá lọ sí báńkì.
Ẹ jẹ́ bàbá ẹja gbọ́n tí bàbá fẹ́ sọ.
Mo lọ sí báńkì. Mo wá ní mo fẹ́ gbowó wá sí báńkì kò sí káàṣì. Tí màá tó lọ transfer ló fún jẹ́ o.
A fẹ́ kí tó ń gba transfer báńkì, ìmọ̀lẹ́ tí a wá rówó. Bàbá ẹ sọ́lẹ̀ kan sí wọ́n ní tẹ́ bá gba transfer báńkì.
Tí bàbá transfer ni ẹ sọ fún mi
Ah, ah, wàhálà dé.
Passbook mi rè.
Ẹ wo passbook wọn, ẹ wo passbook wọn.
Àtàárọ̀ tá a ti Lọ́yọ̀ yìí wọ́n sọ bí adé tá a ti lẹ́ nìkan.
Ẹ lọ́ wá sọ̀rọ̀ yìí.
Òfin tó wá sọ olórí ìlú kẹmẹ́rẹ́ tọkọ.
Àkàn sọ̀rọ̀.
Ọ̀yà wèrè ni.
Ó lóun gbẹdẹmukẹ communication.
Òfin tó wá sọ pé
Wọ́n ní tí yàrá ní aráàlú. Awólọ́wọ̀, bàbá wa Awólọ́wọ̀ sọ pé fúnra wa ládìde tágbìjà ara wa. Àsìkò ti tó tágbìjà ara wa. Àwọn èèyàn mo ti àti bá àwọn èèyàn sọ̀rọ̀ ń bẹ̀ yẹn, ẹlòmíràn ẹsẹ̀ mi gàrí látọ̀rọ̀. Wàláyì Chelsea lọ́jà nígbà tí wọ́n ọ̀tà.
Ẹni tó fún mi lówó tí mo fi jẹ́ láàárọ̀ rè.
Ẹgbọ́n nǹkan.
Èmi family mọ̀. Ọjà ó tẹ́ màmá mi
Bàbá tó fún wa lówó tí wọ́n fi jẹun kò yóò rí bẹ́ẹ̀.
Ṣàgbégbè tó bọ̀.
Ẹ wò kókó táwọn ọmọ ẹsẹ̀ mú látàárọ̀. Ọmọ tó lọ skul, kókó tí ó délé mu ni. Ẹ wo, ẹ wo kókó sẹ́rù kókó yìí, ah, lágbára Ọlọ́run yóò dópin, yóò dópin, yóò dópin, yóò dópin. Bàbá onípàtì, ìyá aláṣọ.
Nàìjíríà ní kó abẹ́sẹ̀kù Nàìjíríà lógo.
Yorùbá Nation, Yorùbá Nation, Yorùbá Nation.
Wọ́n tún gbowó wa. A tún ní wọn bá mú. Wọn ò tún fún ẹ mọ́ o. Àdìbò mọ́ o. Àdìbò mọ́ o.
Ẹ fi káàdì yín pamọ́, wàhálà ti pọ̀ jù. Ẹ fi káàdì yín pamọ́. Ẹ fi pamọ́. Ẹ fi káàdì yín pamọ́. Olè ni wọ́n màmá, olè ni wọ́n. Olè ni wọ́n, olè, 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 àwọn olè. Ìlú ń kanra lọ́wọ́lọ́wọ́ báyìí. Ara ń kan ìlú. Àwọn èèyàn ò tà. Torí bẹ́ẹ̀ làwa fi ń pariwo pé Yorùbá Nation la fẹ́. Yorùbá Nation.
Mẹ́sàn-án agolo kan ìyọdún 4 sókè wa kò pé wa. Àwọn òṣìṣẹ́ bá fún wa lórí irọ́ ni wọ́n ṣe títí fún wa lórí irọ́. Àtúkọ̀ bá ń tà fún wọn àgbà mọ́. Ebi ń pa àwọn èèyàn. Àdìbò mọ́.
Ebi ti pọ̀ jù màmá o. Ọlọ́run ni ó gbà wá. Ọlọ́run ni ó gbà wá. Ọlọ́run ni ó gbà wá.
Ọlọ́run yóò gba gbogbo wa o.
Ọlọ́run ni ó gbà wá. Yá ń sá fún kámẹ́rà. Àfọ́jọ́ làwọn ọmọ rẹ.
Òbíbò àdìbò mọ́. Ẹni bá dìbò yóò ṣọ̀fọ̀ ní o. Ẹni bá dìbò yóò kó pọ̀ mọ́ ní o. Ìyàrí tó fẹ́ wọ́n pa wọ́n pa ilé ìwé pa.
Èló lè po?
400.
350. Èló ló pepo?
Mẹ́sàn-án agolo kan ìyọdún 4 màmá tó pé.
Tọ́ba jẹ́ kí lóòótọ́ lóòótọ́.
Àwọn ìjọba òfin wa lórí wọn ni wọ́n ti wọ́n ti fún abẹ́rẹ́. Ó lè fún ẹ̀yìn mẹ́ta tó rí wọn. Wọ́n láǹfààní kò dáa ní fún wọn.
Màmá, wàhálà ti pọ̀ jù.
Bákan kó wọ́n sápò.
Ó yóò dópin àbí ó yẹ kó dópin? Ẹ sọ fáwọn tó ń wò wá láti lè pé ó tó gẹ́. Ẹni yà tó gẹ́. Tó tá a bá fẹ́ tó gẹ́, tá a bá fẹ́ kó tó gẹ́, a fẹ́ kí Yorùbá ó dá dúró. Kí Yorùbá ó dá dúró. Yorùbá Nation.
Yorùbá Nation. Yorùbá Nation. Ìwọ lọ́wọ́ ẹ̀wù. Hello, Akeem. Hello. Kí ló ṣẹlẹ̀?